Ẹ̀yin talájìkẹ́, àìlèsojúṣe ẹ nínú ilé ńkọ́? Bàbá mi ò mọ bọ́n ṣe ń fowó oúnjẹ lẹ̀ nínú ilé, kò mọ bọ́n ṣe ń fowó ọbẹ̀ lẹ̀, kò mọ bọ́n ṣe ń sanwó iléèwé, dìpòdípò pé ó ra aṣọ sọ́mọ lọ́rùn. Èmi ti rí bàbá o tó lẹ́ẹ̀kan lọ́dún ló mọ̀ fún ìyàwó òun lówó oúnjẹ, gbogbo ọjọ́ tó sì kù nú ọdún ló fi ń jẹun nú ilé. Bẹ́ẹ̀ bá wá bí ọmọ ọkùnrin, kí lẹ rò pé kò náà mọ̀ ṣe ń gbò bá níyàwó? Yóò mọ̀ wò pé after all, bàbá mi ò kú fowó ńlẹ̀, ń sì ń bóúnjẹ ńlé. Bàbá mi ò kú sanwó iléèwé wa tá a fi parí, ìyá mi ní san, òun náà mú gbogbo bùkátà yóò rọ̀ síyàwó lọ́rùn. Ẹ sì rò wípé ìyàwó ò dúró lọ́dọ̀ rẹ̀. Ẹ rò wípé gbogbo obìnrin ni ó láfaradà bí ìyàwó yín ṣe láfaradà. Ìyàwó pọ̀ lọ́dọ̀ rẹ̀ tí wọ́n mọ̀ lọ tí wọ́n mọ̀ bọ̀, kì í ṣe tèpè. Àbí ẹ̀yin ìyá, ẹ mọ bọ́n ṣe ń dáná? Ẹ̀yin lẹ mọ búkà tó mọ oúnjẹ wájú, ẹ mọ history tó dáa jù. Láàárọ̀ kẹ́ ẹ lé abọ́ láwọn ọmọ lọ́wọ́ ni kán rèrò oúnjẹ. Ẹ sì wò wípé ẹ ti ń ba ìgbéyàwó ọmọ yín jẹ́ nígbà tó sì wà lọ́ǹdẹ̀ yín. Bọ́mọ yín bá rè fẹ́ ọkọ tí ò ń jẹun níta ńkọ́, ọ̀nà wo ni ó gbé gbà? Ọmọ sì rèé lẹ̀ finá dídá kọ́ yìí. Ẹ wàá parí ìjà lónìí, ẹ parí ìjà lọ́la. Ẹ sì tún nílé nàtán fọ́kọ ọmọ wípé èmi ní ìkọ́ o. Ẹ mọ̀ ni màá bá a sọ̀rọ̀. Ẹ sì bá a sọ̀rọ̀ ń tòótọ́, irú ọ̀rọ̀ wo lẹ fẹ́ bá a sọ? Kò ní ní mọ́mì mi sẹ́yìn náà ń dáná fún dádì mi. Mọ́mì mi sẹ́ẹ̀ finá dídá kó wa. Ǹjẹ́ wá bójú mu kó jẹ́ wípé ojúṣe tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ ṣe òun ló lọ́mọ yín wá ń lé ọkọ? Àbẹ́ ẹ rò wípé ọkọ tiẹ̀ yóò farada bí ọkọ yín ṣe ń farada? Àbẹ́yìn bàbá náà ẹ rò wípé gbẹ̀gbẹ́ tán níyàwó tí ọmọ yín ò fẹ́ ni yóò jẹ́ bíyàwó yín ṣe ń gbé gbogbo bùkátà tán? Ẹ wò wípé òun lẹ̀ ń jẹ owó tẹ oúnjẹ tẹ́ ẹ fowó rẹ̀ lẹ̀ tẹ́ ẹ sì dénú ilé tẹ́ ẹ lè béèrè. Ẹ já mọ́ lẹ́rìí ọkàn o. Torí téèyàn bá lẹ́rìí ọkàn yóò mọ̀ wò wípé oúnjẹ tí ìfowó rẹ̀ lẹ̀ yín sì mọ̀ délé tí mọ̀ jẹ. Àbí ìwọ tó jẹ́ wípé ẹ̀ wọ́n ń háwó lé ọmọ lọ́wọ́ láràárọ̀ ni tẹ́ ẹ̀ ń ra ráìsì, oúnjẹ tẹ́ ẹ lè sè nú ilé. Ẹ wò wípé ẹ ti ń kó bá gbéyàwó ọmọ, tó bá wá yá ẹ ní ẹ ó mọ̀ ti dé, yóò dé, kò sí bí ò ṣe ní padà dé sí i lọ́rùn. Torí kì í ṣe gbogbo èèyàn ní mọ̀ ń jẹ oúnjẹ ta, kì í ṣe gbogbo èèyàn ní mọ̀ ń jẹ. Bóyá ọmọ tọ́mọ yín sì fẹ́, bóyá eléyìí ń tiẹ̀, ìyá rẹ̀ jí láàárọ̀, ó ti dáná, ó dá tọ̀sán, ó dá talẹ́, ọmọ tí ó sì wá lòun ò mọ̀ náà dá. Ṣé ẹ rí pé ẹ ti kó bá? Àwọn kan ti ṣe o, wọ́n regret lọ́wọ́lọ́wọ́. Àwọn tó bá tún kù lẹ́nu ẹ, ẹ jẹ́ ajáwọ́. Torí ọjọ́ iwájú àwọn ọmọ, wọ́n kàn fi kọ́, wọ́n fi ba tọ̀tá yín jẹ́ ni. Ńgbà ọkọ bá pè lónìí, ó fẹjọ́ sùn, ó pè lọ́la, ó fẹjọ́ sùn, ó pè lọ́tùnla, ó fẹjọ́ sùn. Ńgbà ẹni ẹlẹ́ni ò bá fẹ́ da lábùkù, ìgbà wo náà ni ò ní kẹ́rù rẹ̀ ta. Ẹ ti wá fẹnu sọ fáwọn tó tẹ̀lé ń lọ bí ìgbéyàwó tán báyìí máa ń kó àwọn ọ̀rẹ́ ojúlùmọ̀ ẹbí wípé ìwà tẹ́yìn ń wù sí bàbá rẹ̀ ló lọ́mọ yín jáde nílé ọkọ. Ẹ yá ajé àtètè ṣàtúnṣe. Alájìkẹ́ rí iná. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment. Ààrẹ èèyàn kan àbí méjì tí ó ní ọ̀rọ̀ lọ́mọ Alájìkẹ́ ń sọ tí ó mú lò. Mo rí iná.